Àpọ́nbalẹ̀ orí adẹ́gbẹ̀wò. Àpọ́nbalẹ̀ orí adẹ́gbẹ̀wò. Gbogbo nínú lówó dàbí wo. Orí adẹ́gbẹ̀wò. Àjọjọ́ lórí. Orí adẹ́gbẹ̀wò. Àbí òtẹ́lẹ̀ orí adẹ́gbẹ̀wò. Gbogbo àpọ́nbalẹ̀ orí adẹ́gbẹ̀wò. Adéwálé mi sí wo. Orí adẹ́gbẹ̀wò.
Mo ní báyìí kan tó máa ṣọ́ mi sá. Tí n bá bẹ̀ jẹun, yàtọ̀ tó wà jẹun, àfọmọ́ mi bá mi jẹ. Tí n bá mi jẹun, yàtọ̀ tó wà mú, àfọmọ́ mi bá mi mú. Ó wà kan tí ẹ wà kọ́ra àbàdàn ló ṣe mí.
Ladies and gentlemen, 70 years ago, a queen was born. Alhaja Fausat Adesina Iyadoyin. Ìbà Ọlọ́run, ìbà èèyàn, ìbà orí tó kún tí ò ní ná, ìbà ọjà tó kún tí ò lérò, ìbà ọkọ tó kún tí ò ní rúgbìn, ìbà Ọlọ́run tẹ́nìkan ò lágbára. Gbọ́dọ̀ mú màní kúrò ní ìdí ẹ̀, ìyá mi ẹ̀ pẹ́ fún wa o. Mo kí bàbá wa Ṣẹ̀san Àdìó, Bọ̀dá Mufitau, Bọ̀dá Mukaila, the world famous Ojoge. God bless you, sir. Bless you, sir. Ojú òní tì í. Mo kí ògbóǹtarìgì olórin Islam, Humo Niyaz, Alhaja Humo Niyaz, ẹ bá ń gbọ́dọ̀ ọba tóbi fún ọ. On the bandstand here, we're going to have King Sulaiman Alao Adekunle Madiba, Kibla at 50, Jagaban of Fuji World,